Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Before kí n tó sọ anything, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò Saheed Òṣùpá yìí. Orin tó ń kọ yìí, ẹ mọ̀, ibi méjì ló ti kọ́. Ṣé Portable ló ń bá wí ni, àbí àwọn fans tó wà ń bẹ̀ ni wọ́n ń pariwo Portable, Portable? Torí pé ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti fẹ́ máa gbé nígbè wípé bóyá Saheed Òṣùpá ó ti ń fèsì sí ọ̀rọ̀ Portable. Ó lè jọra wọn, ó lè jọra wọn, torí pé àwọn orin tí Saheed Òṣùpá máa ń kọ ńgbà míì, orin tó máa ń bá ìgbà lọ ni. Gbogbo orin tí Saheed Òṣùpá kọ nínú àwọn orin tí wọ́n ti tó ti ń sọ̀rọ̀ wípé oṣù máa jẹ̀yà, oṣù máa jẹ̀yà yẹn, orin tó ti kọ tipẹ́ ni, kò ń ṣorin tó ṣẹ̀ ń kọ. Ó lè wá kọrin yẹn láti fi bá wí, àmọ́ kò bá wí direct. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn orin yẹn náà. Tá bá ti wá gbọ́, a máa padà wá.
Tí Yamarita bá jìnnà, ó sì máa jẹyẹ.
Ó sì máa jẹyẹ, mọ̀ ń bọ̀.
Portable, Portable, ó sì máa jẹyẹ o.
Oríkì ni báwo yìí.
Àti kọ́líkì náà. Portable ọmọ wèrè.
Tó bá ti wá yájú sẹ́ni Àwọn ọmọ gbòòrò
tó ju ẹ lọ. wọn máa wá táwọn ẹni ìfẹ́. Wọn máa tẹ̀yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Ó máa jẹ sọ̀tẹ̀yìn kan ní Yamarita fún ẹ. Tí Yamarita bá jìnnà, ó sì máa jẹ.
Kò tí ì yà, ó sì
Ó máa jẹ, ó máa jẹ, ó máa jẹ, ó máa jẹ.
Yà, òun lẹ gbọ́ yẹn. Ìkíní, lójú ti tèmi, kò bá Portable wí direct, torí pé tí Saheed Òṣùpá bá fẹ́ bring ara ẹ̀ so low, you don't have to do that. You are more than Portable ní gbogbo ọ̀nà. Yes, Portable ṣe mistake, but ó ti apologize. Ṣe rí nǹkan tí àwọn fans máa ń ṣe, they are the one causing a lot of controversy between all these musicians. Ẹ wo orin tí Saheed Òṣùpá kọ mẹ́yẹn, kò pariwo Portable, àmọ́ tó àwọn tó jẹ́ fans nínú ibẹ̀ yẹn, àwọn ló bẹ̀rẹ̀ sí ń pariwo Portable oṣù máa jẹ̀yà, Portable oṣù máa jẹ̀yà, kíníkan kíníkan. Yes, orin yẹn lè bá Portable wí, ó lè mọ̀ọ́mọ̀ kọrin yẹn torí Portable, àmọ́ lójú tèmi, kò ń ṣe Portable ló ń bá wí direct. Àmọ́ ìmọ̀ akọ̀ sọ̀rọ̀ kan fún Saheed Òṣùpá wípé ló bá jẹ́ mi o, má respond, má bá wí mọ́. Ìjẹ̀bú ó ti correct ẹ̀, ó jẹ́ ti gbọ́n, ó jẹ́ ti understand pé nǹkan mistake lòún ṣe. Ó jẹ́ ti Portable jẹ́ ti apologize, ó ti pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́ bá wọn bẹ Saheed Òṣùpá. So kí wàá ní problem wa? Saheed Òṣùpá is an institution tí kò sẹ́ni tó lè wo, and everybody ló máa fẹ́ tap nínú knowledge àti understanding tó ní. Now, tí Portable jáde, tó bá jẹ́ wàá gbé ìgbésẹ̀ tó yẹ pé ó gbé with ignorance, tó fi tó àìmọ̀kan ló fi gbé, wọ́n jẹ́ ti correct ẹ̀ nìyẹn, ó ti apologize. Tí irú Saheed Òṣùpá bá ń fún Portable lésì, ó máa dùn mí. Ta ni Portable sí Saheed Òṣùpá? Everybody ló mọ̀ pé Portable ó mọ̀ọ́mọ̀ ń drag àwọn èèyàn láti fi gòkè ni. That is it. So Saheed Òṣùpá don't need to respond to him at all. And all the videos tí mò ń rí, lójú ti tèmi, Saheed Òṣùpá ò tí ì respond sí, kò tí ì respond, torí gbogbo orin tí ó ń kọ tó fi dàbí pé ó ń bá Portable wí, orin tó ti kọ tẹ́lẹ̀ ni, orin tó ti kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, kò ń ṣe orin tó ṣe compose nsìn tàbá ní pé à Portable ló ń bá wí. To me, ṣe rí fans àti àwa tá a máa ń tà ń ṣe content, a máa ń cause a lot of controversy láàrin àwọn people yìí. And don't let me deceive you, ọ Pasuma àti Taye Currency gan àpàgàn náà, àwọn fans náà ni wọ́n ń cause problem lórí ẹ̀, torí máàlù yìí, Taye Currency náà, ó ti apologize several times, but kò tí àwọn fans lẹ́rùn náà tó.
Fine, ó yẹ tuntun lọ tún èmi, ó yẹ tuntun lọ tún èmi ṣe pé, ah, ẹ̀yin fans o, nǹkan tẹ fẹ́ leléyìí o, ó dáa, mo ti dọ̀bálẹ̀ fún bàbá o. Ó jẹ́ ti ṣe nǹkan tó dùn mọ́ yín nú, kò sí problem. But èmi máa sọ fún pé ẹ má jẹ́ kí, torí táwọn fans bá ń ṣe irú nǹkan báyìí lọ, wọ́n máa drag Saheed Òṣùpá ńlẹ̀. Tí Saheed Òṣùpá tó bá force Saheed Òṣùpá láti respond sí irú Portable yẹn, Portable yẹn ò ń ṣèyàn tí Saheed Òṣùpá lè respond sí at all. Tí Saheed Òṣùpá bá dán wò, ó ti já rank ara ẹ̀. Ta ni Portable sí? Portable ṣe mistake ni. So tó bá ṣe mistake, kò túmọ̀ sí pé kò lè, ó ti ṣe, ó ti ṣàtúnṣe bẹ́ẹ̀. So everybody gbàgbé ẹ̀. A ní jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Wọ́n ní kò ní tóbi, wọ́n ní bóyá jàpá ni mo gbé sínú ẹ̀. Special announcement. Ìkà ló wà bí ìkà àti tẹ̀gbẹ̀lẹ̀ gbogbo ọmọ tí ó gbọ̀n ọmọ tó yẹ yìí, ìkà ló wà bí. Apákan apákan ìkà, apákan ojú àánú, ọ̀dọ̀ mẹ́ta ló pín sí. Ikú bàbá Akíìmù, ìkà bàbá Sùlíà. Ohun tó bá ṣe ló gbà bàbá yẹn wá ń dé. Ó gbọ́, ìbá ní ikú bàbá Akíìmù, ẹ sọ pé ìkà bàbá Sùlíà, ikú bàbá Akíìmù. Ohun tó bá ṣe ló gbà bàbá yẹn wá ń dé.
Kò sí kánú orúkọ yín o. Èmi gangan nìkan, ẹ má lọ wáyìn mi, àjọ máa wọ́n mọ̀ ara wa ni o. Kò sí kánú orúkọ yín. Èmi gangan nìkan. Ojú kọ́ ni kí ọkọ̀ gangan ni o. Ẹ̀yin lè gbé káàsì kú káwá gbé káàsì ojú ká gbé sọ́kọ̀ gbé sápá ìgbé gbogbo kọ́kọ́ mi kọ́ èmi gangan nìkan. Ẹ̀yin bá ń sìn mi, I swear to God who made me, lion just one shot. Ó yá, ìkànnì lion, lion don't fear to walk alone. Ó gbé káàsì ojú, gbé káàsì ọwọ́, gbé káàsì ẹni tí gbogbo ara lion ìkànnì. Ẹ sọ fọ́bọ̀ ọ̀bọ bẹ́ẹ̀ o. Ẹ wá ọ̀bọ, ọ̀bọ ń dẹ̀rẹ̀, ọ̀bọ just want to live long. Ẹ sọ fọ́bọ̀, if you want to live long, má bẹ̀ sí lion. Ah! Gbogbo ara mi ìkà, má bẹ̀ sí lion. I'm a lion. Ah! Ah! Gbogbo ara mi kíkí kà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.